Ayẹyẹ ọjọ́òbí ni wọ́n pàtẹ rẹ̀ fún Benjamin Òtúsànyà ọmọ Májẹ̀mú, ìyẹn ọmọ bíṣọ́ọ̀bù tó kéré jù lórílẹ̀‐èdè yìí, Bishop Fẹ́mi Òtúsànyà, tí gbogbo ayé mọ̀ sí Ọmọ Májẹ̀mú. Ayẹyẹ ọjọ́òbí ọdún keje ni Benjamin ń ṣe lọ́wọ́ o, tí wọ́n sì pàtẹ àríyá fún un, tí wọ́n ń sọ wípé "Happy birthday to you, Benjamin." Ṣùgbọ́n kàkà kí ọmọdékùnrin yìí kí ijó mọ́lẹ̀ kó máa jójó ọjọ́òbí, àdúrà ló tì bọnu o. Tá wàá ní Benjamin ọmọ Májẹ̀mú ṣàdúrà fún? Orílẹ̀-èdè Nàìjíríà ni o. Ṣe ni Benjamin kí àdúrà mọ́lẹ̀ kíkankíkan tó ń gbàdúrà pé Ọlọ́run yóò mú àlàáfíà jọba ní Nàìjíríà. Ṣe ni ọmọ yìí wọnú àdúrà lọ, tó wọnú àdúrà lọ, tó ń ṣàdúrà kíkankíkan fún Nàìjíríà. Benjamin kò rántí ayẹyẹ ọjọ́òbí mọ́ o. Tó ṣà ń sọ ni pé Nàìjíríà kò gbọ́dọ̀ bàjẹ́, Nàìjíríà kò gbọ́dọ̀ dàrú, Nàìjíríà gbọ́dọ̀ ga ni. Odidi 30 ìṣẹ́jú ni Benjamin fi rọ̀jò àdúrà sí orí Nàìjíríà o, tó ń bẹ Elédùmarè ọba dániwáyé pé kó má ba Nàìjíríà jẹ́, kó jẹ́ kí Nàìjíríà túbà, kó jẹ́ kí Nàìjíríà ó lálàáfíà, kó jẹ́ kí Nàìjíríà ó gòkè àgbà láàrin gbogbo àwọn orílẹ̀-èdè gbogbo. Ẹ̀yin náà ẹ gbọ́ àdúrà tí Benjamin ọmọ Májẹ̀mú.
I use the day of my birthday to pray for Nigeria. Nigeria, you shall be great. Amen. Nigeria, you shall be great. Amen. God will bring a good president into Nigeria in Jesus' name. Amen. Because the day of my birth is election day. God will bring a good president into Nigeria in Jesus' name. Amen. The people in Nigeria, you will not suffer. Amen. You will not suffer. Amen. Suffer. Amen. The people in Nigeria, the land will not swallow you. Amen. Goodness, mercy will come into this country in Jesus' name. Amen. Nigeria, you will not come down. Amen. You shall be big. Amen. People in Nigeria, you will not suffer. Amen. Nigeria, you will not suffer. Amen. God will come and take control into this country in Jesus' name.
Hey, thanks for watching this video. Subscribe on our YouTube channel, subscription is free. You can call us on 0080 for your event coverage.